Mi scam ẹ̀ ní nísinmi. Mi ò máa lọ orphanage, lọ orphanage.
Àmú kí wa a kú bí ojú ọjọ́ ti rí ní gbogbo ibi tí a bá wà pátápátá wa. Ṣùgbọ́n kó tó di pé mo tẹ̀síwájú, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sí orí YouTube channel wa, Only Jesus TV. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ní tẹ̀dẹ̀ tí subscribe, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe kí a tún lè máa tẹ̀síwájú láti lè máa mú tuntun tuntun wá fún wa. Ẹ jẹ́ ká dìjọ wo fídíò yìí ná.
We love you, I love you, I Gabriel Ademola Musa. Má jẹ́ ká scam ẹ o. Èyàn ó chat ẹ yóò mọ̀ ní oṣooṣì ni. Ṣé ó yẹ kí wọn náà mọ̀ pé scam nìyí? Ó lọ péjú Àgbàlá Gabriel, ó lọ sí Opay lórúkọ Àgbàlá Gabriel, ó lọ sí Palmpay. Ẹ́ àwọn èèyàn sán lórí gan. Ó sì lọ sí Opay lórúkọ. Má jẹ́ ká scam ẹ o. Èyàn ó chat ẹ yóò mọ̀ ní oṣooṣì ni. Ṣé ó yẹ kí wọn náà mọ̀ pé scam nìyí? Ó lọ péjú Àgbàlá Gabriel, ó lọ sí Opay lórúkọ Àgbàlá Gabriel, ó lọ sí Palmpay. Ẹ́ àwọn èèyàn sán lórí gan. Ó sì lọ sí Opay lórúkọ mi. Ah, wo ó fògbó ogún ẹ ti rẹ́rìn. Mi ò kàn ń ṣépè ṣùgbọ́n ẹnu mi ò ní gbogbo. Gbogbo ẹni tí ń fi píktọ̀ mi scam ẹ̀ ní nísinmi. Mi ò máa lọ orphanage, lọ orphanage.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àkọ́kọ́ ná, mo kí yín pé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tẹ́ fi hàn sí YouTube channel wa, Only Jesus TV. Voice note tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, ẹ má bínú pé voice note lẹ máa gbọ́ báyìí torí pé mi ò ní àkókò púpọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí evangelist, ọwọ́ mi dí lọ́pọ̀lọpọ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe mú voice note yìí wá. Ìdí ẹ̀ ní tí mo ṣe mú voice note yìí wá pé gbogbo ẹ̀ ò lè jẹ́ fídíò torí pé mo busy. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á farabalẹ̀ ká wo fídíò yìí tán torí pé ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Information tí mo fẹ́ fún wa yìí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀wọ́, fẹ́ kí á farabalẹ̀ ká gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ṣe rí fídíò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, fídíò tí Àgbàlá Gabriel àti grandma tí wọ́n dìjọ jókòó. Ó jẹ́ fídíò tí mo post last tí ẹ̀yin èèyàn sì tẹ̀ wò gan, tẹ̀ dẹ̀ comment gan. Ṣùgbọ́n mo fẹ́ pè àkíyèsí wa sí nǹkan kan. Péèjì yìí, Only Jesus page, mi ò ní connection kankan pẹ̀lú Àgbàlá Gabriel o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni lo péèjì mi nígbà tó bá rí comment ẹ̀yin ènìyàn láti fi scam yín. Mo kàn update wa nípa nǹkan tó ń lọ ní Àgbàlá Gabriel ni. Kankan mi ní connection kankan pẹ̀lú ẹ̀. Pé bóyá àbí tí n bá pè sí agbé aago mi àájọ sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí comment tí mò ń bá pàdé ní lábẹ́ fídíò yìí, àwọn kan nítorí wọ́n appreciate grandma Àgbàlá Gabriel, wọ́n dẹ̀ fẹ́ dá sí láti celebrate màmá yìí. Àwọn náà fẹ́ ra aṣọ gẹ́gẹ́ bí fídíò yẹn bó ṣe lọ. Ẹ̀yin tẹ́ bá tí wò kẹ́ lọ wo fídíò yẹn lórí péjì mi. Àwọn náà fẹ́ ra aṣọ, wọ́n fẹ́ dá sí, wọ́n fẹ́ contribute sí support láti celebrate. Wọ́n wá ń béèrè àkáǹtì, wọ́n ń béèrè àkáǹtì lórí péjì mi, lórí péjì mi. Mi ò lè fún yín ní àkáǹtì. Ẹ lọ sí péjì Àgbàlá Gabriel Global page, kẹ́ lọ gba àkáǹtì ńbẹ̀. Ó ní àwọn hotline tó ti post. Tẹ́ bá lọ wo àwọn page mi, ó ní àwọn fídíò tí mo ti gbé tó post àwọn hotline bẹ́ẹ̀ ṣe lè reach ẹ̀. Ó dẹ̀ máa ń pe àkáǹtì kan ṣoṣo tó ń lò, ó máa ń pè fún yín. Bákan náà, kí n tó parí fídíò yìí, hotlines yẹn màá tún post ẹ̀ fún yín. Ẹ pè é tẹ́ bá fẹ́, tó bá nìkan tí ẹ fẹ́ ṣe, tẹ́ fẹ́ contribute ni, tó bá lóhun tẹ́ fẹ́ béèrè ni, tó bá lóhun tẹ́ fẹ́ sọ ni, ẹ pè é fúnra yín.
Péèjì yìí, a kàn update yín nípa nǹkan tó ń lọ ní Àgbàlá Gabriel ni. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí wọ́n scam yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Èmi ò lè ṣe é, mi ò lè ṣe é. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Kò sí ohun tí mo fẹ́ gbà ní pé kí n scam àwọn èèyàn. Tó bá jẹ́ pẹ̀lú mi ní báyìí, tẹ́ bá lọ wo àwọn comment yẹn, wọ́n ní any account. Ẹ̀ṣẹ̀ rísì tó fi ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀rí wọ́n ní any account so that káwọn náà tún support, káwọn náà forward support tiwọn náà, owó táwọn bá lè fi support celebration birthday grandma Àgbàlá Gabriel. Tó bá yẹ pẹ̀lú mi ni, a ti forward account, ṣùgbọ́n kò sí ohun tí mo fẹ́ fi ṣe. Ọlọ́run ló ń gbèyàn ọ̀gá, Ọlọ́run ló ń ṣe ènìyàn di nílá. Nítorí náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká kèsára, ẹ jẹ́ ká ṣọ́ra fún ìwà báyìí. Ẹ má yẹ kí wọ́n scam wa, ẹ má yẹ kán scam wa. Ẹ jọ̀wọ́, torí náà ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ má yẹ kí wọ́n scam wa. Àwọn scammer pọ̀ rẹpẹtẹ. Ẹgbọ́n ohun tí Àgbàlá Gabriel sọ nínú fídíò ẹ pé àwọn kan wọ́n lọ ṣe page ní orúkọ òun, wọ́n lọ sí Instagram, wọ́n lọ sí Facebook, wọ́n lọ sí WhatsApp, wọ́n lo picture òun. Ẹ rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbàgbọ́ pé àwòdì jẹun èpè sanra ni àwọn, ṣùgbọ́n èpè díẹ̀díẹ̀ ló máa pa òkú gbẹ́. Àwọn wọ̀nyẹn wọ́n mọ̀ yín pé ọjọ́ àti sùn wọn, ọjọ́ àti sùn, wọn àwọn tí ọjọ́ àti sùn. Torí náà nǹkan mò ń ṣe fídíò yìí láti lè pè ní ṣàkíyèsí pé péjì yìí, Only Jesus page, a kàn update yín ni, à ń update yín. So ìfẹ́ tẹ ní sí wa, mo appreciate ẹ̀ bẹ́ ṣe ń wo Only Jesus page, tẹ́ ń wò, tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń subscribe, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n mi fẹ́ jẹ́ kí àwọn èèyàn kó scam yín ni mo ṣe ṣe fídíò yìí. Nítorí náà ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, tẹ́ bá lóhunkóhun gbà lọ́wọ́ Àgbàlá Gabriel tàbí tẹ́ fẹ́ ṣe ohunkóhun tàbí ẹ fẹ́ sọ ohunkóhun, ẹ lọ sórí page ẹ̀ direct, Àgbàlá Gabriel Global page, ẹ kẹ comment yín tàbí kẹ pé àwọn hotlines wọn. Ẹ ṣé, yóò dára fún yín. God bless you. Àwọn hotlines wọn nìwọ̀nyí lẹ́ẹ̀kan sí. Only Jesus TV appreciate yín fún commitment yín. God bless you.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa subscribe, ẹ bá wa comment, ẹ bá wa share káàkiri, ẹ bá wa like bákan náà. Notification button yẹn, ẹ bá wa tẹ̀ ẹ́ so that tí tuntun mi bá ń jáde, a lè máa bọ́ sójú ọwọ́ wa. Ẹ ṣé gan. Èmi ni Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò, aka Only Jesus. Àlàáfíà fún yín.